Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Èṣù wo ìlọ́ba ọlọ́fà o, ẹ̀yin èèyàn ṣe ti gbọ́. Èṣù wo ìlọ́ba ọlọ́fà, ẹ̀yin èèyàn ṣe ti gbọ́, ṣe ti rí ara mi. Èṣù wo ìnákú gbádé fún ìlú tó rò mú wá dùn.
Àkèfà tí àrùn kí wọ́n máa lọ síwájú kábíyèsí.
Èṣù ìnákú gbádé fún ìlú tó rò wá dúpẹ́. Kábíyèsí ọba ọ̀run fà á.
Ẹ̀yin èèyàn ṣe
Ṣé tí wọ́n ṣe tí wọ́n. Ìrédé ìrédé o. Ìrédé ìrédé o. Ìrédé ìrédé o. Mùsíbà ò ní ìjọ o. Ìrẹ́ ọ̀lẹ́dẹ̀ o. Mùsíbà ò ní ìjọ o. Ìrédé ìrédé o. Ìrédé ìrédé o. Mùsíbà ọ̀bọ̀bàjì o. Ìrẹ́ ọ̀lẹ́dẹ̀. Mùsíbà ò ní ìjọ ẹ̀mọ́. Ọba tọ́lọ́gún lọ́sà ò ní jẹun tẹ́. Ọlọ́ni. Ọba tọ́lọ́gún lọ́sà ò ní jẹun tẹ́. Làwọn àbí àti ẹ̀lẹ́ ìrẹ́ ọ̀lẹ́dẹ̀. Mùsíbà ò ní ìjọ ẹ̀mọ́. Ọba tọ́lọ́gún lọ́sà ò ní jẹun tẹ́sẹ́. Ọlọ́ni aláwòrán mi tọ́lọ́gún lọ́sà ò ní jẹun tẹ́ o. Làwòrán mi àti ẹ̀yọ́. Èṣù ọ̀nà kú gbádé fún ìlú tó rò mú àdúgbò àdúgbò òun aláwọ̀. Èṣù ọ̀nà kú gbádé fún ìlú tó rò wá dúpẹ́. Kábíyèsí ọba ọ̀run fà á.
Ẹ̀yin èèyàn ṣe
Ṣé tí wọ́n ṣe tí wọ́n. Ìrédé ìrédé o.
Èṣù wo ìlọ́pàá ọlọ́fà o, ẹ̀yin èèyàn ṣe ti gbọ́. Èṣù wo ìlọ́pàá ọlọ́fà, ẹ̀yin èèyàn ṣe ti gbọ́, ṣe ti rí ara mi. Èṣù wo ìnákú gbádé fún ìlú tó rò fún àdúgbò àdúgbò òun alárí. Èṣù ìnákú gbádé fún ìlú tó rò wá dúpẹ́. Kábíyèsí ọba ọ̀run fà á.
Ẹ̀yin èèyàn ṣe
Ṣé tí wọ́n ṣe tí wọ́n. Ìrédé ìrédé o. Ìrédé ìrédé o. Ìrédé ìrédé o. Mùsíbà ò ní ìjọ o. Ìré ọ̀lẹ́dẹ̀ o. Mùsíbà ò ní ìjọ o. Ìrédé ìrédé o. Ìrédé ìrédé o. Mùsíbà ọ̀gbọ́n bàjẹ́ o. Ìré ọ̀lẹ́dẹ̀. Mùsíbà ò ní ìjọ ẹ̀mọ́. Ọba tó lọ́gùn lọ́sà ò ní jẹun tẹ́. Ọlọ́ni ọba tó lọ́gùn lọ́sà ò ní jẹun tẹ́. Làwọn àbí àti ẹ̀lẹ́ ìré ọ̀lẹ́dẹ̀. Mùsíbà ò ní ìjọ ẹ̀mọ́. Mègídà wọn sọ̀rọ̀ rẹ̀ olórí ọ̀dọ́ ní lọ́fà àwọn ìṣe omi. Ọba tọ́lọ́gùn lọ́sà ò ní jẹ́ ọtẹ́sẹ́. Ọlọ́ni aláwòrán mi tọ́lọ́gùn lọ́sà ò ní jẹ́ ọtẹ́ o. Láwòrán mi àti ẹ̀ o. Rẹ́ ọ̀rẹ́dẹ̀ ó sì bá òní ìjọ ẹ̀mọ́. Ẹ̀jẹ̀ mi nìyẹn kí n gbọ́. Ẹ̀jẹ̀ mi nìyẹn kí n gbọ́. Ẹ̀jẹ̀ mi nìyẹn kí n gbọ́. Ìtún ló nìyẹn tó mi ṣe o. Ọláyìn ìfà ló ní kọ́ńfà ìmúra. Máa gbọ́ ọwọ́ tó ṣègede bá gbé. Ọlá ní àgbé tí iná máa ń gbé. Ọlọ́dà kò wọ́n padà rẹ̀ yẹn, kó má gbàgbé ọ̀rọ̀ dájọ́ sá. Ọlọ́ní kọ́ lọ́n dákun wá padà lẹ́yìn ẹ̀, má gbàgbé ọ̀rọ̀ tẹ́wẹ̀ẹ́jọ́ sá. Ọlọ́run dákun wá padà lẹ́yìn ẹ̀, má gbàgbé ọ̀rọ̀ tẹ́jọ́ sá. Ọlá ní ìmúsí ìbá òun ní aláṣẹ Princess. Aláṣẹ Princess òun lẹ́ ṣe ọdún ẹ̀.
Congratulations. Oúnjẹ bàbá jíròrò. Lọ́nà bá wa kábíyèsí tó ṣe náwó sí ọba tó ṣe fi mú yangàn first class king bámi bùtàwé. Ẹ má bínú pé mo pè é lórúkọ, orúkọ mi pọ̀ baládé. Ìdágìrì tí ẹ rí yẹn kò ní dá yín láéláé. Aga ọ̀dọ́ ọlọ́run ọba wa so. Bámi mú fún ta ò lẹ́ ṣe Gbàdámọ́sí Muhammed. Muhammed mi Gbàdámọ́sí. Ọlọ́fà gógó tọ́fà. Ajagungbadé wa. Èṣù ọ̀yẹ́lẹ̀ kejì bàbá ọ̀kárí yín pẹ́. Kádé pẹ́ lórí kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀. Kàṣọ pẹ́ lẹ́nu. Kẹ́sì ọba ọjọ́ kó pẹ́. Kírúkẹ̀ ọpẹ́ lọ́wọ́ kó dòkìní jí wá. Bá mi mú fún táwọn mi ọkọ mi sùúrà àyàn Alákẹ́. Èrè ńlá kàtà mú. Ọkọ lórí Alákẹ́. Mi sùúrà màmá dáadáa. Ìrìn lágàtàbù ni wọ́n gbé Alákẹ́ àgbẹ̀. Gbogbo múndíá tàdélé wọ̀ sẹ́yìn ẹ̀sùn wa mi. Ẹ gbọ́ pé mi ìṣúra bó ṣe dá láyà nílé tó. Olórí Alákẹ́. Gbogbo múndíá tàdélé wọ̀ sẹ́yìn ẹ̀sùn wa mi o. Ẹ gbọ́ mi ìṣúra àjọ Àlàkẹ́ bó ṣe dá láyà nílé tó. Àlàkẹ́ ń gún yàn fọba. Ó rè é fọba. Ó ń gún yàn fọba o. Ó ṣe é fọba. Àwọn ẹbí ọba kò kí yájú sí wa. Ìlàkàtàbù àwọn alábàárìn ọba kò jẹ́ yájú sí wa. Obìnrin tó bá ń bọ́kọ̀ dámọ̀ràn, Àlàkẹ́ mọ́ máa ṣàdúrà fún ẹni. Ọ̀tọ̀ níyàwó agbọ́kọ̀ létí.
Ọ̀tọ̀ níyàwó agbọ́kọ̀ lẹ́nu.
Ọba ni wọ́n pàpà ńlá kì yàrá mi máa ń jẹ́ àlọ́dọ̀ gbogbo wa. Bàmí mú fún ta ò lè ṣe Muhammadu Gbàdámọ́sí. Ọba àmúyẹ́gàn kábíyèsí tó ṣe náwó sí. Èṣù wọn yẹn lẹ́ẹ̀kejì ọba rẹ̀. Ọlọ́fà àmọ́jọ ẹ̀yọ́ lálọ́mí àbíṣú ìjọkọ̀ ìjà kan ìjàkadì nítorí ọba. Ìjà kan ìjà kan náà ń jẹ́ ọlọ́fà ẹ̀yọ́ lálọ́mí ń jẹ́ sí. Ọlọ́ṣọ́jọ́ pèsè òjò kúrò nínú oko bá ṣọ́jọ́ olóko ìbálà wọn. Ọmọ sáré ẹ̀sùn rẹ̀ kọ́ gbọ́rọ̀ ojú kan. Bí kan bá ju kán lẹ́rọ̀ ọlọ́fà yóò bá ní kún kórókóró. Ànàmọ́ ló ń jẹ́ tọ́fà. Alábí ló rọrùn kọ́ bùtà kún lẹ́bẹ̀ẹ́ ṣe wí. Bàbá ẹ̀ jí ọ̀rọ̀ lánìí ikú oríire o. Bàbá ẹ̀ jí ọ̀rọ̀ lánìí ikú oríire. Aláṣẹ print best. Bàbá ló ní kí ẹ pé ẹni oyè bá tọ́ sí iná ń gbé fún. Ó ṣe sílùú, ó ṣe dáadáa sílùú, gbogbo mèremère tó yẹ ká ṣe sílùú.
Ní Mùsùlùmí àwọn mi ọ̀rọ̀ lánàá èmi ṣe. Wọ́n ṣe fún ní bọ́bá àjírò, kì í ṣe tẹnu, kì í ṣe tirẹ̀. Wọ́n sì bá òun o láàrin ẹ̀rọ ṣeun. Bàbá ẹgbẹ́ tiwa Pasuma Vaslov wọ́n dúwà. Èèyàn tèmi Alábí láàbàkà báwo bàbá wa sọ wá. Ọlá ní ìwà wàásù èrè lágbára lọ. Èyí tó ti dá kò ní bàjẹ́ ojú wa. Eré ní pẹ́ẹ́pẹ́ fomi ṣe ológun tó rí ẹ tó lọ́sàdó. Aláǹfà tó rí ẹ mú kàlámù. Eré ní pẹ́ẹ́pẹ́ òfomi ṣe ojú wa lábàtó. Eré ní pẹ́ẹ́pẹ́ òfomi ṣe lánìí. Eré ní pẹ́ẹ́pẹ́ òfomi ṣe. Pípẹ́ eré ní pẹ́ẹ́pẹ́ òfomi ṣe bọ́bá jíròrò. Eré ní pẹ́ẹ́pẹ́ òfomi ṣe. Ológun tó ríyẹ tó lọ́yà dó. Aláǹfà kan parí ẹ̀mú kàlà mú. Èrè nígbà pẹ́ òfomi ṣe. Èrè nígbà pẹ́ òfomi ṣe. Èrè nígbà pẹ́ òfomi ṣe. Lẹ́ẹ̀kan sí bàṣọ̀rọ̀ òfomi ṣe o. Èrè nígbà pẹ́ òfomi ṣe. Ológun tó rí ẹ tó lọ́yà dó. Aláàfáà tó rí ẹ̀mú ká àwọn. Èrè nígbà. Hello, everybody. Hello, everybody. We are here to make you happy. I say we are here to make you happy. We are here to turn your sorrow to happiness. So fast.
Hello, everybody.
Hello, ẹ̀yin tí wá ní gbogbo Kwara State, especially gbogbo Ọ̀fà.
To make you happy. Yeah, yeah. To make you happy. Yeah, yeah. To turn your sorrow to happiness.
Hello, everybody. Lọ́kùnrin pẹ̀lú obìnrin, ọba àtijọ́, ọmọ ìlú onílé àtà lójoojú wá, ọmọdé pẹ̀lú àgbáyé, ọkùnrin pẹ̀lú obìnrin, àfà, ẹ̀yin wòlíì bá àṣojú wá, ẹ̀yin ìyá alájà, ẹ̀yin bàbá alájà, ẹ̀yin ọmọ léwé bá àṣọ. Hello, everybody. Hello, everybody. We are here to make you happy. Ọ̀fàlàwárí. I said that's why we are here, to make you happy. We are here to turn your sorrow to happiness. So, Paso.
Hello, everybody.
Hello, ẹ̀yin tí wàá làbàgàmà sójú wa.
Everybody. Yeah, yeah. To make you happy. Yeah, yeah. To make you happy. Yeah, yeah. To turn your sorrow to happiness.
Alọ́bí àmọ́ àjíbọ̀ o. Alábí ló ń yá kájọ. Bẹ́ẹ̀ sí ẹsẹ̀ gáúsù.
Alábí
Ìmọ̀lẹ́ ìfújì yìí tán sá. Ọlọ́pàá ẹ̀rẹ̀
Alábí yàgàjẹjọ.
Ẹ̀yin tí wàá jíjọ wa, orí tìlú wa ló lárinrin.
Ó lọ tí ọ, ó pẹ̀lú wọn.
Orí ọ̀tẹ̀ yìí ló pélé wọn. Tọ́ba tó ẹ̀ máa ṣe gbà Pé fújì ò ní pẹ́ lọlẹ̀, ìrọ̀lẹ́ yìí máa dá wọn ọmọọba nísẹ̀yìn jẹ́ kọ́mọ pé o àsìkò fújì ńlá yìí o.
Bàbá tọ̀ ẹ máa ṣe pa. Ó fújì ò ní pẹ́ lọ sùn. Irọ́ lèyí máa dáhùn. Iṣẹ́ ìkẹ́kọ̀ọ́ mọ́.
Àsìkò fújì ńlá yìí ẹni kò ní rèké kọ́ tí wọ́n o Àlàbí. Kò ní fújì yóò tí a rí àwọn o ìbáwọ́ sílá káwọn ní jújù yóò jáde tán o Àlàbí. Káwọn ní hip hop kan jí ara wọn o ìbáwọ́ sílá àwọn afrobeat singers ẹni kan jáde bọ́ta o tàbí rọ́ọ̀kì wàtò high life music singer ẹni kan jí ara wọn o Àlàbí. Kọ́pa gbogbo ẹ̀pọ̀ làbàgàbà sójú wa ẹ máa rí pé eré fújì kan tí ọ o tẹ̀kọ̀kọ́ eré fújì kan tí ọ o kò lè tọ́ eré fújì kan tí ọ o tẹ̀kọ̀kọ́.
Eré fújì kan tí ó kò má lè tán.
Lọ́tọ́ bá tọ̀ ẹ má ṣe gbà fújì ò ní bọ́ lọ́sùn ìrọ̀lẹ́ yìí má dáhùn o èèyàn mi nísìnyí jẹ́ kọ́mọ lásìkò fújì láàyò.
Bàbá tọ̀ ẹ máa ṣe pa.
Máa ń ṣe pàjá
Ní pẹ́ lọ sùn.
kò sí tó jọ bẹ́ẹ̀ máa ṣá.
Iṣẹ́ ìjẹ́ kan mọ́. Lásìkò fújì ààyè o.
Sọ́ọ̀bù kọ̀ọ̀kan mi sí bọ́ọ̀dì ilẹ̀ nù ṣẹ́ẹ̀nà. Báṣẹ́ àtúnlùkọ́ lù àdúgbò ẹ̀ ṣe jẹ́ ẹ̀ ọlọ́ní ìmúsíwá. Bọ́ọ̀bà jí o, gbogbo ọ̀fà ẹsẹ̀ bọ̀ ẹ̀kú oríire torí. Bàmí lónìí kí ẹ làbàgàbà sí á. Èṣù ọ̀yàn lẹ́ẹ̀kejì Muhammadu Gbàdámọ́sí ọlọ́fà agogo tọ̀fà. Ọkọ lórí Alákẹ́ mi sọ́ra mi ṣe lágàtàmú. Bàbá oyè Yẹmi o. Bàbá tá a fòdòrà ṣètò bàbá ṣe ìdátò. Èṣù ọ̀yẹ̀ kárí yín pẹ́. Oyè bàbá jí o nílùú Ọ̀fà nílẹ̀ Yorùbá ọ̀kan lọ fa kúnlé lọ́ba kàmí Àlàbí ẹ̀rín lọ́wọ́ Ọ̀fà town, Ọ̀fà city kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn nílẹ̀ Yorùbá kò sọmọ náà. Kọ́wọ́ tó wò sùnsùn kọ́ tún fún yàn lóye o wọ́n bá jòrò kúnlé lọ́ba ká Àlàbí yíyí wá ó tóbi gan ni láṣẹ kí ẹ kú oríire ọ̀la ní lẹ́múṣẹ́ bá o èèyàn àlàáfíà bá sọ. Ọkọ arẹwà Ṣadé yàtọ̀ ọkọ ṣáàdíà ààrẹ bọ́bá jòrò àwọn àbáká ọkọ àlùmọ́ ṣáàdíà. Ààrẹ bọ́bá jòrò àwọn àbáká ọkọ àlùmọ́ ṣáàdíà. Ààrẹ bọ́bá jòrò lẹ́mọ́sẹ̀ bá o ọkọ̀ àlùmọ́ ṣáàdíà. Ṣáàdíà yóò dá mi lọ́lá. Yèyí ààrẹ bọ́bá jí o ní gbogbo ọba bá so.
Aya rere lọ́ọ̀dẹ ọkọ ní bàṣẹ. Gbogbo ìgbà tá a bá rí Músíbà lámọ́ránwọ́ ṣàdí àkúnlé lábàgàmì Àlábí lára ẹ̀. Ó yẹ kó ní láti ilé ètò òrè jẹ́. Ó yẹ kó ní láti ilé ètò òrè jẹ́. Ṣáàdíà Dámilọ́lá yèyé ààrẹ bọ́bá àjírò gbogbo tọ̀fà àyà Princess Musi báwo wọ̀ ṣọ́ lánìí. Ó yẹ kó ní láti ilé ètò òrè jẹ́.
Ó yẹ kó ní láti lè tó lè jẹ́.
Ṣáàdíà obìnrin tó bá ní ọjọ́.
Tó sì ra forí tì í, ó yẹ kó ní láti lè tó lè jẹ́.
Dámilọ́lá tó ní ọjọ́ tó sì la forí tì í. Ó yẹ kó ní láti lè tó lè jẹ́. Ẹ ṣe ẹ̀kọ́ àdúrótì láàmì èṣù èlò ní àkí gbogbo yín. Báṣe gbogbo ẹ̀yin olóyè tó kò jí bọ́ o. Wọ́n ní ẹ̀kọ́ àdúró tí ìwọ sí báwọ̀ o ẹ ṣeun. Ẹ̀yin arọ́jà, ẹ̀yin bàbá arọ́jà, ẹ̀yin ọmọ léèwé gbogbo tọ̀fà, ẹ̀yin òṣìṣẹ́ ìjọba, ẹ̀yin oníṣẹ́ aládàáni làbágàbá àsìlọ́fà ọ̀fà mágbé wa, ọ̀fà onídàrú pàṣẹ, ọ̀fà oníbàjẹ́ lágbára lọ, ọ̀fà tí ń dùn, ọ̀fà tí ń dán, èyí bàjẹ́ làbágàbá àti lásìkò bàbá wa kò bàjẹ́ kó tó di pọ́n dé lásìkò àwọn bàbá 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 wọn làbágàbá àsìkò bàjẹ́ àsìkò tí wọ́n gan èyí bàjẹ́ kúnlẹ̀ làbágà alábí àmín. Bàmí kábíyèsí lámìnísà lámìnísà second sinmi àgbálẹ̀ gbogbo ẹdẹ bàṣọ bàmí ẹkú kalẹ̀ àdéṣọ́lá o. Ẹnu mi àgò mo pọba lórúkọ làbàgàbà sí a Ajíbọ́lá aláàbàkà ọmọ ìṣàdé sọlá ilẹ̀ lámìnísà rẹ o. Sinmi gbogbo ẹdẹ bámi lámìnísà Adésọlá aláwálé ẹgbá iwájú ní tìmí làbàgàbà sí fi ń gbọ́ fà ọmọ ẹdẹ tó bá gbọ́ fà lẹ́yìn bá a sí ojú lóṣè bámi lámì nísà alábì kí n rí yín gbọ́. Ẹ máa pẹ́ fún wa ẹni ńlá lásìkò yìí ohun tó ń bẹ láàrin ẹ̀yin pẹ̀lú bàbá bámi èṣù òye ẹlẹ́ẹ̀kejì bá a sí ara ohun tó dà yín pọ̀ lábàgàbà sí òní tú yín ká ikú oníyàyín lábàgàbà sí lágbára lọ bámi lámì nísà ẹlẹ́ẹ̀kejì pẹ̀lú èṣù òye ẹlẹ́ẹ̀kejì bá a sí ara ẹ ti rí ẹrí tètè àtètè ẹrí bọ́n ṣe ṣe àwọn méjèèjì lábàgàbà sí ẹrí bọ́n ṣe ṣe àfikọ́ máa tẹnu bọ́ra wọn létí Ọlọ́run ló mọ ohun tó ń sọ lábàgàbà sí ara ohun tó ń bẹ láàrin yìí kò ní bàjẹ́ ilé láàmì ní sàré o. Ẹ mọ̀ ṣe láàmì ní sà láwàlẹ̀ Màdéṣọlá tìmí àwọn fẹ́dẹ́ ìlú tábàlì ń gà bàbá jáìdì ẹ tìmí ọ̀fẹ́ ẹ̀dẹ́ o bá mi ẹ̀kọ́ kalẹ̀ ẹ̀kọ́ àdó owó tì àjẹwọ́lá ìbásókún. Yasin anybody tẹ́wá Yasin làbàgàbà sí bí 1 million òun ló máa ké.
Anybody tẹ́ ọ̀rẹ́ sí àbọ̀ Yàsín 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 bíi 1 million ní àké. Ajíbọ́lá ó sẹ́wọ̀n. Yàsín ẹ̀kú kárẹ̀ àlọ́bíó. Nagode àlá bá mi lọ fà. Nagode àlá àlá Yàsín. Nagode àlá lásìkò. Ṣé Pàṣẹ ọjà ẹ̀kọ́ Alábí ọjọ́ ẹ̀nà ni o? Pàṣẹ Las Vegas, Pàṣẹ Àríyá, Pàṣẹ Chicago. Wà á ti máa gbọ́ tèmi ò gbé ládùúgbò yìí, ibi tá a bá dé. Ìyẹn ní ọjọ́ èmi ọ̀gbẹ́ni fọ́ ọ̀rọ̀. Àwọn tí wàá ló sọ pé bá wà sí ó. Wọ́n ní lọ́ọ̀bẹ ìkàwé làkàtà yóò sẹ́fẹ̀ Pàṣẹ. Àwọn náà tí wọ́n náà sọ pé Pàṣẹ máa rè tún gbọ́ Pàṣẹ. Àwọn tí ìjọba gáúsù sọ̀mọ́ nìyẹn. Wọ́n ní Pàṣẹ tó máa ara yìí. Ó mọ̀ ṣe ọlá ní èèyàn kò dá mi lọ́la o, àlìmọ́ ṣàdíyà ẹ̀mọ́ṣọ́. Ìjọba sóní ó ṣe bọ́ bá jí òun yìí o. Ẹ̀yìn aláàmì ó rẹ̀ àgàtà ṣe ọkọ̀ dá mi lọ́la ṣàdíyà àlìmọ́. Yeye ààrẹ bọ́bá jí òun alábí olórin làgàtà wọn kí wọ́n. Ẹ̀yin ìjọba ṣe ó yẹ jẹ́ ká nínú ẹ̀yìn o, ó yẹ jẹ́ ká tètè fásitì chapter òjò látòrí recognition tó fi lórí gratitude kọlọ́hún tó ságbára ọ̀tún fún mi I myself yìí o. Wòsàn bí many people ló kéwì Pàṣẹ jẹ́. Many people ló kéwì Pàṣẹ jẹ́ o. Torí pé wọ́n lo àṣemí o. Àwọn náà sọ pé kò sí slogan méjì ní pé wọ́n sọ bẹ́ẹ̀ báwo náà ṣe wí. Àwọn tí a.
Lórí àwọn tó mọ̀ fújì ló sọ pé ìdodo ní ìdajì ara olójú ló mọ tó ègún ọmọ yẹn.
Ọba máa ṣeré Ọláwálé Ọlámilékè afájì gbogbo ti fàájì pátápátá. Ọláwálé tí jẹ́ mọ́ṣúdì mi Àlàbí mo kí bàbá dáadáa. Ọlọ́fà mọ́jọ. Ọlọ́fà mọ́jọ bàbá. Kábíyèsí o. Bá mi àgbàlagbà ẹ̀ èṣù ẹlẹ́ẹ̀kejì àsìkò yín ó dùn ó dán báwo tí kò ní bàjẹ́ lápá lọ. Kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ wọ́n súnmọ́ kàṣẹ pẹ́ lẹ́nu ìlú òní bàjẹ́ o.
Ọ̀fà ń tòrò, ọ̀fà ń dùn, ọ̀fà ń dán. Ekulé wọn ń ké bí eku, ẹyẹ ń dùn bí ẹyẹ. Akọ̀ǹtọ́ aláàbòsùn wọn rí fi pọ̀mọ́ lára jíbọ́. Ọmọ òkú má bí ọmọ lọ́wọ́. Gbogbo àwọn ìyá lọ́jà aláàbágàbà àsìná rájọ́ jẹun. Kò sẹ́ni tó wọ̀fà tí ó mọ̀ fà sí dáadáa. Ọlọ́run ló ní orí rẹ̀. Kò wá ní bàjẹ́ aláàbí làbáká kò lè bọ̀ bàtà aláàbí náà mi. Ẹ máa pé kó ṣe àmín. Ẹ máa pé kó ṣe àmín. Ẹ máa pé kó ṣe
Àmín.
Ekulé akéde kò.
Àmín.
Ẹyẹlé akéde ẹ o.
Àmín.
Ekulé akéde kò.
Àmín.
Ọkùnrin lágàtà fún
Àmín.
olórí ǹjẹ́ mistura o.
Àmín. Àmín.
Alákẹ́ mistura o.
Àmín.
Ìrìn lágàtà fún
Àmín.
mistura o.
Àmín.
Ìyá dáadáa.
Àmín.
Ẹ tún sọ báyìí, ẹ tí wá ẹ sọ pé ọ̀rọ̀ bọ̀ kíbọ̀ láti mú ọ fújì. For example, láti mú rẹ́kẹ̀ ọ, alẹ́ ní fi ṣáájẹ́gùn, orí wọn bá ń pọ̀ bóyá bá mi bá. Ẹlòlù kẹjọ ọjọ́ bá so. Ẹ dákun ẹlòlù kẹjọ ọjọ́ bá so wá o. Ẹ dákun ẹlòlù kẹjọ ọjọ́ bá so wá o. Tí bá ti lùlù kẹjọ ọjọ́ bá so. Ẹ dákun ẹlòlù kẹjọ ọjọ́ bá so wá o. Justo náà ni Justo, ọmọ Justo náà ni Paso.
Máa lọ Justo.
Justo náà ni Justo, ọmọ Justo náà ni Paso. Ìtàn bàbá gbé kànga, ó lọ gbé kànga, ó fowó jẹ́ Paso, kàkà kókó fún yàn o, ó kó fún ọmọ yàtì kan torí pé ó ti débẹ̀ rí o.
Irọ́ ni pẹpẹ ń pa.
Ẹ máa bá rí Paso. Ibi owó bá ló gbà lọ òfò kànga ní kànga, òfò kòtò ní kòtò Paso. Kọ́kọ́ kò ògùn agogo Aláàjì jí bọ́.
Orí lórí lọ ìbá bára kàkúnlé.
Kọ́kọ́ kò ògùn agogo Aláàjì.
Olú ọmọ orí lórí lọ ìbá bára kàkúnlé.
Ìlú Alábí ọ̀tọ̀ ní tíwà.
Ẹjọ́ ìgbọ́ òyà Àlàbí ọ̀tọ̀ ní tiwa.
Ẹ̀xẹ̀.
Àlàbí kọ̀kísà. Lẹ́yìn tó bá mọ̀ jẹ́jẹ́ àbí lórí ní ìbá bára kàkúnlé.
Mọ̀síwá olóòṣà ni mi ti pẹ́.
Tipẹ́ tipẹ́ tipẹ́.
Ṣàní mi.
Tipẹ́ tipẹ́ tipẹ́.
Wọ́n ní tipẹ́tipẹ́ rí mo ti dolóye tí wọ́n sọ pé èmi Ọ̀túnba. Àwọn èèyàn pàtàkì ló ń jẹ́ Ọ̀túnba. Ọ̀túnba ṣùgbọ́n mi bá lóògùn. Ọ̀túnba mi ń bọ́là mi ń bọ́là mi Davis mi. Ọ̀túnba Gbẹ̀ngà Daniel gọ́vnà tògùn tẹ́lẹ̀. Ọ̀túnba Kúnlé Kúnlé tẹ̀sán mi. Èèyàn pàtàkì ní jẹ́ Ọ̀túnba. Ọ̀túnba Jíbọ́lá Pasuma. Ọ̀túnba oníbùdó ìjọba bomi.
Àbókí tẹ̀ jẹ́jà.
Ọlọ́fà ọkọ̀ Àlàkẹ́ ooo. Ọkọ̀ Àlàkẹ́.
Wọ́n fẹ̀sì.
Àlàkẹ́ mi sùúrà náà. Èyí lọ́gàtà fún ìwọ ọkọ̀ kàkàrẹ̀ Àlàkẹ́ ooo. Àlàkẹ́ mi yẹn o. Báyìí náà ni ó, báyìí náà ni ó bá so. Àní báyìí náà ni Alábí. Àní báyìí náà ni ó bá so.
Ègídá gbogbo.
Àní báyìí náà ni àní báyìí náà ni ó. Torí pé ọmọ kò kí ṣẹ̀ṣẹ̀ náà ká ló lọ́wọ́ dé. Ẹ ṣeun bàbá. Àní kò kí ṣẹ̀ṣẹ̀.
Kálé lọ́mọdé.
Kájí kékeré gòkè.
Olúwa ṣe kọ́ ni.
Bá mi sọ fún mi pé àwọn tí ń gbọ́ Pasuma tipẹ́tipẹ́ látàrí recognition làwọn tí ń gbọ́ Pasuma, bàbá ló sọ bẹ́ẹ̀. Kábíyèsí ọlọ́fà ọmọ ìṣó. Àlàáfíà ẹ̀sẹ̀ mú àbúṣe ètò ẹ̀ṣọ́ máa. Bàbá máa forí kan ábídí. Tí n bá sọ pé agbára kákáká kó la fi ń kọrin tiwa. Agbára ńlá kọjá níta bàbá bàbá ọmọ kàdà bàlábà sálágbára. Alágbádá ni ìyá fi ń dín kára ẹ sọ fún bàbá alágbádá rọra létí àgbàdá alájà tó tà ṣáwá ṣáwá ńlá gbàgbà àgbàlagbà lábíọ́lá Abíọ́lá lára àgbà idán. Bàmí láwìí ní sọ ẹlẹ́ẹ̀kejì sí mi gbogbo ẹdẹ tí máa sọ pé bí bíbí ni wọ́n bí bàbá bẹ̀bí bàbá bẹ̀bí kì í bá nìjà kọjá yìí bàbá bẹ̀bí kì í jóbi kóbì nílé ògbóró ń bí rábí sọ́wọ́. Iṣẹ́ ọgbọ́n alábí mi o, iṣẹ́ ọgbọ́n orí mi ìyá alábí mi o. Adéṣọlá náà lè bàbá.
Olú ọmọ ẹ̀rọ àgàbò ẹ̀jẹ̀ búrẹ́.
Adéṣọlá náà lè kábíyèsí. Sinmi gbogbo ẹ̀dẹ́. Iwájú náà fi ń gbọ́ fà ẹsẹ̀ bẹ́ẹ̀ dẹ́dẹ́ o. Ẹ̀dẹ́ tó bá gbọ́ fà lẹ́yìn ọjọ́ ló ṣe o. Adéṣọlá náà lè kẹ́pẹ́ o.
Ẹ̀yin lẹ́lẹ̀ wà ẹ̀jẹ̀ búrẹ́.
Bá mi tì mí, tì mí ó kàrọ̀ òjò kókó ẹ̀dẹ́. Bàbá méjì ìmọ̀ṣẹ́. Ọkọ lórí Àìṣà tù ó. Ọkọ Àìṣà tù bàbá ìrètò. Ẹ ó tì mí ó. Ọkọ Àìṣà tù ó. Tì mí. Ọkọ lórí Àìṣà tù ó. Kábíyèsí tì mí. Tìmí àgbálẹ̀. Ọkọ títí aláyọ̀ mi tìmí ẹ̀rọ òṣó. Ọkọ títí aláyọ̀ mi ọkọ ayé sátẹ̀tẹ̀ ìyẹ̀ṣẹ̀ rárá. Yàásín. Ọlọ́run bá ń gbọ́ Yàásín.
Wàhálà Yàásín.
Aláàjì náà jí mú Yàásín. Bàbá MC Musiliu. Àwọn eléyìí. Àwọn ní bàbá MC. Àwọn ní bàbá MC Musiliu Àyìndé. Àwọn ní bàbá Kókó. Kókó Ògùn State. Aláàjì náà jí mú Yàásín. Àbá ọlọ́ba àkókò ṣe. Báàmí Alájí àsírọ́jú bójú bàtọ́ lọ́dẹ̀ tó ṣọ àdúgbò ojú òní ti fèrèsé.
Òun lọ̀rọ̀ mi fún gbogbo fáṣí. Kójú wá sí ìṣoṣo ní àdúrà mi o.
Bójú bá ti yí ojú òní ló tèmi gángan. Mo ti lé Olúwa ọkàn mi ìwà mo ti lé Olúwa Alájí náà jí mu. Alájí náà jí mu Yàásín kókó ọ̀fà bàbólé Alájí náà jí mu nájí mú Yàásín mọ̀ṣọ́ nájí mú Yàásín yọ. Nájí mú Yàásín o rákàdébè nájí mú Yàásín yọ.
Ránkà dédé bàbá ẹ̀ nọ́jú mú yà sí ọ̀hún pàṣẹ. Nọ́jú mú yà sí ọ̀. Bọ́lá bá tí kò ìjà ìdá kí ló lúwa ẹ̀tàn bínú sí bàmí yà sí. Bọ́lá bá tí kò ìjà ìdá ẹ̀sán folúwa ẹ̀kọ́ yéé bínú hàn. Fìmí láyà balẹ̀ sàtìrà òní à bóde nígbẹ̀yìn kì í mọ́ pẹ́ wá.
Bọ́lá bá ti gèjà ẹ̀dá, kí lolúwa tó ń bínú sí? Bọ́lá bá ti gèjà ẹ̀dá, kí lolúwa tó ń sáré mú? Bíbí láyà balẹ̀ sàtìrà mọ́nì o.
Kàfíìsì Ọláwálé.
Nígbẹ̀yìn kì í rọ́gẹ́dà.
Èyí lákàtà fún máa wọlé mi síra. Alákíádé mi ò ṣe bọ́ dógórin. Ọba mọ̀ṣúrì Ọláwálé. Afájí gbogbo ti fàájì. Alákẹ́ máa wọlé máa rọra. Solid world ló ná. Ó ṣe solid world ló ná. Ó ṣe alájísá òfìkì solid world ló ná. Ó mọ̀ ṣe alájísá òfìkì solid world ló ná. Solid world ló ná. Ó ṣe ọ̀nà rẹ́bù ọmọ ẹlẹ́mọ̀nà èyí lọ́gọ́ta mímọ́ wọlé ọmọ ẹlẹ́mọ̀nà mi ṣe ọ̀nà rẹ́bù òtún àìlè ọ̀nà rẹ́bù rẹ̀ ó ọ̀nà rẹ́bù tírípù ọ̀nà rẹ́bù síbò Musa. Ó ṣe ṣífù Musa ilẹ̀ ṣífù ìpínlẹ̀ ikú ara òṣè Musa. House of Assembly Kwara State. Oṣù ṣífù yìí Ọ̀gáwé Musa báwo lè Alákẹ́ Alákẹ́ ọ̀dẹ̀ òṣèlú ọdọ́kọ̀ mi sọ̀rọ̀ ọ̀nà ọ̀rẹ́ fún wọn pé Musa. Ọ̀nà ọ̀rẹ́ Musa ni ogun èkó ṣe. Ọmọ kábíyèsí ọlọ́mọ náà ó ti pẹ́ oníkan tó bá so Ìkọ̀tún Kwara lọ́jọ́ sí. Ọ̀nàrẹ́bù aṣojúrè òṣèrà ẹ tọ́jú afájì gbogbo ti fàájì ọlọ́run ló tó jẹ́ wọn ṣùgbọ́n iye mọ̀ ṣe o. Solid water ọmọ ò ṣe é bínú.
Kò ṣe bínú sí.
Solid water ọmọ ò bá ọjà o. Olórí Alákẹ́ mísúra yìí ọmọ ò ráyè ṣe o. Èyí lákàtàkù Alákẹ́ mísúra yìí ọmọ ò ráyè ọ̀tẹ̀ o. Alájí Tàfíkì yìí ọmọ ò báyọ̀ já o. Ètò solid water ọmọ ò ráyè ṣe o. Ògbóyìn kan tàgbẹ̀ mi Alákẹ́ èmi ní lábàáká ọmọ òṣè.
Alájà làdé kò sí rọ́ńbẹ́.
Ògbóyìn kan tàgbẹ̀ mi Alákẹ́.
Ṣé mi ní rọ́bà ìta ọmọ òṣèré jẹ́?
Ìyàwó ọlọ́fà mọ́jọ àyà kábíyèsí o ọlọ́fà mọ́jọ o ìyàwó kábíyèsí o ọlọ́fà o.
Robert.
Lẹ́wọ̀n mọ́ lóòrìn o tó jẹ́ Mr. O.
Ọba Robert.
Ó ṣe wọn Alákẹ́ adé mi àyà tí dọ́lọ̀ bàmọ́. Ó ṣe wọn Alákẹ́ adé mi ò tí ń jẹ́ Mr. O.
Fàrídù.
Èyí lọ́ọ̀kọ́ tọ́pù mi o.
Ilé wọn sí àṣìdá tó mọ́nà àṣìdá o. Ṣèwé mi sún.
Wọ́n bẹ̀ kò ṣeré bẹ́ẹ̀.
Aláàjì Taofeek o solid world o. Ó bẹ̀ ní Kwara, ó bẹ̀ lọ́fà, ó tún bẹ̀ nìbàdàn. Bàbá ìsìnkí ẹ̀ lọ́fà mọ́ṣọ́. Ìsìnkí ẹ̀ mọ́ṣọ́.
Lákùsà.
Olórí
Alhaji Saheed.
onífọ̀gbọ́ ọmọ sára bí ó lágbára lọ. Ẹ ẹ̀yà ẹ ó fújì pàṣọ.
Alhaji Saheed ó bá ìjọ.
Mísà olóyin ládùn gan Alákẹ́ kó mi jẹ́.
Ẹ wá òfújì Paso. Ìsìkẹ́.
Olóyin ládùn gan.
Oúnjẹ.
Ee mísà ìyá wa ìyá wa o ìyá wa o
Ìyá wa. Ìyá wa. Ìyá wa. Ìyá wa.
ìyá wa o
Ìyá wa. Àbókí ìyá wa. Ìyá wa.
ìyá wa o.
Ìyá wa.
Yes.
Ìyá wa.
Ó tún gbọ́. I remember when I was nobody, when the going was rough and tough. I remember when I was nobody, I never thought I would be somebody. I remember when I was nobody, when the going was rough and tough. I remember when I was nobody.
I never come back to somebody.
Ah, sáré àwọn ìtọ́nà ògo. Ògo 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 Olúwa ni ògo tí mo rí ìyẹn tọ̀dọ̀ gbogbo. Yá ìtọ̀nà tó tọ́nà gan-an alẹ́ tó. Kò séèyàn tó máa lọ òun òun òṣùpá. Bàbá rẹ̀ ní tó sọ pé òun òun òṣùpá. Olórí ẹyẹ bí sílẹ̀ ìfòyó ní ìyá òjáde rí. Àfàìmọ̀ bóyá nù ó lẹ̀ ló ń pè. Ìjọba ayé lórí ilẹ̀ àti ògo òṣùpá.
Olóko lórí àdìkòkò nílùú. Olóko nílùú. Alákàjá. Wọ́n
Olórí Alákẹ́. Alákẹ́ mi ìṣúra òṣèbodò. Tí mọ́mí and dáàdì bá máa choose music.
Passport.
Alájí táwọn òfin kẹ́ ọ̀ ṣe ó sọ́lí. Bàbá ti sí kí ẹ gógó tàfà. Ẹ máa tọ́jú olórí ọ̀dọ́ ní ìwókè òṣèbodò ká. Ẹ lọ bí ó lọ bí ó ṣe sọ lè yìí mú kí ẹ.
Òní tá a fẹ́ ni tó bá rí mi bí passport.
Ó yá Alákẹ́ lélẹ̀.
Pé àlàkálẹ̀ lé.
Alákẹ́ lélẹ̀. Èyí lágàtà bú lélẹ̀. Ó yá mi sí à.
Ó lọ bẹ́ẹ̀ erin lákàtà.
Ó yá solid world.
Ó lọ bẹ́ẹ̀ sọ́ọ̀lì.
Ìkànbẹ nílùú Kwara, ìkànbẹ nìbàdàn, ìkọ́tùbẹ lẹ́kọ̀ọ́, solid world.
Ó lọ bẹ́ẹ̀. Ó lọ fà ọ̀fà ló pè mí.
Ilẹ̀ Tàfíkì,
Ó lọ bẹ́ẹ̀.
oṣù Tàfíkì, ẹ̀ẹ́dẹ̀ solid world. Abẹ́fẹ́, abẹ́fẹ́ Tàfíkì, ọ̀gá ti sí kí ẹ̀. Abẹ́fẹ́ lélẹ̀,
Ó lọ bẹ́ẹ̀ yẹn erin lákàtà kú lẹ́yìn.
abẹ́fẹ́ lélẹ̀.
Ó lọ bẹ́ẹ̀ àbẹ̀fẹ́ lálẹ́ rí.
Ó ṣáájú mi lówó, kò ní olówó jù mí lọ. Ó ṣáájú mi lówó. Kábíyèsí ọlọ́fà. Bàbá náà olórí. Wọ́n náà olórí tó jẹ́ mi síra. Wọ́n náà orí lákàtàbú. Wọ́n lè ṣáájú mi bímọ, èmi kan sì máa bímọ wọn.
Lọ́lá Ọlọ́run. Ó ṣáájú mi kọ́lé, kò ní kọ́lé jù mí lọ. Ó lọ bẹ́ẹ̀.
Olúwa níṣọ̀lá o.
Ó lọ bẹ́ẹ̀ yẹn Olúwa níṣọ́.
Àbẹ̀fẹ́ ló sọ bẹ́ẹ̀. Àbẹ̀fẹ́ ló sọ bẹ́ẹ̀. Ó lè ṣáájú mi gbéra, èmi kan sì máa gbéra.
Lọ́lá Ọlọ́run. Mo máa gbé.
Àbẹ̀fẹ́ tá a fún mi.
Ó lọ bẹ́ẹ̀ àbẹ̀fẹ́ tàbí.
Alias solid world this year December 15 à ń bọ̀ lọ́fà.
Ó lè lọ bẹ́ẹ̀. Láì Ó lè lọ bẹ́ẹ̀. Orí àgbẹ̀ wájà máa gbé. Orí mi ló jà fún mi o. Ó lè lọ bẹ́ẹ̀ yẹn.
Oṣolórí ìjọ mi ìṣúra.
Àwọn àlè.
Ìyá lọ́jà gógó tọ́fà. Ẹ̀ṣẹ́ kábíyèsí ooo bàmí ọlọ́fà mọ́jọ.
Ó lè lọ bẹ́ẹ̀ yẹn. Lọ́lá Ọlọ́run.
Ajíta fíkì ó lọ ṣáájú mi lówó kò ní olówó jù mí lọ. Ìsìnkẹ́ sọ fún ó ṣáájú mi kọ́lé èmi kan sì máa kọ́ tẹ̀yìn.
Lọ́lá Ọlọ́run.
Láìla lọ́lá Ọlọ́run akọ́lé fún màmá mi.
Ẹ̀yin PFC Kwara State mórí yìí o.
Olólùfẹ́ yẹn. Fún bàbá mi. Lọ́lá Ọlọ́run.
Ẹ̀yin tí lọrin Kúnlé Pasuma, ẹ̀yin tàbùjá alábàkà mórí yìí. Mo tún rí mọ́gàjí tí wọ́n èèyàn làbí òwe sọ.
Ó ló lọ fa ọ̀fà ló pè mí.
Ìyálọ́jà ó jájú mi lówó kò ní olówó jù mí lọ.
Lọ́lá Ọlọ́run kò lè kọ́lé jù.
Ìyálọ́jà gbogbo tọ̀fà Alhaji Sọ́ọ̀lì. Alhaji Sọ́ọ̀lì abẹ́fẹ́ òṣèkọ̀ ọ̀run.
Gbogbo Yèsù lè mọ ọ̀nà ó ṣáájú mi kọ́lé kò lè kọ́lé jù.
Ìyálọ́jà gbogbo tọ̀fà ayàtọ̀ Ìṣọ̀lá òṣèkọ̀ ọ̀run.
Lọ́lọ́fẹ́ yẹn.
Aya Ìṣọ̀lá òṣè. Ìyálọ́jà mi àtìṣọlá.
August.
Ayàtọ̀ Ìṣọ̀lá ni wọ́n pè wọ́n òṣè ńlá. Solid one oníṣúọ̀ gàgà ẹ̀sọ̀ fún ọmọ ọmọ.
Gbogbo gbòrìdé ẹ̀rọ àgbà ìdórí.
Afẹ́fẹ́.
Òkú sọ́jà ìjà mi lójoojúmọ́.
Fáwọn bèbí bọ̀rọ̀ tó bá dé sí àárín.
Àbókí ẹ̀mẹ́ yájò. Rágbàj.
Bàbá ti sí ẹ̀ gbogbo ọ̀fà.
Olúọmọ.
Àwọn náà tọ́jú sí ìkẹlẹ̀ mọ̀ṣẹ́.
Làákùsà.
Ìsìnkẹ́ mi lọ́fà àwọn yẹn.
Àbókí. Pápápá.
Ọlọ́pàá ọ̀sẹ̀ ìfàṣọ. Ìsìnkẹ́ ẹ̀ lọ́fà mọ̀ṣẹ́.
Ọmọ ọ̀lẹ. Yájò.
Ọmọ solid one.
Àbásmọ̀ ó ga.
Ọmọ MC Musi ìlú Àyìndé. Ọmọ Àyìndé Musi ìlú mi olú ọ̀hún. Ọmọ táfíìkì yẹn afẹ́fẹ́. Afẹ́fẹ́ adé òjò sọ́ọ̀lì. Ọkọ̀ àdìjà tó ọkọ̀ Kẹ́mi o. Ọkọ̀ Kẹ́mi sọ́jà ọkọ̀ tàdíjà. Ìsìnkẹ́ báyìí náà ni. A ní báyìí náà ní ìsìnkẹ́. Ọmọba báyìí náà ní ó bá so.
Ayọ̀lẹ̀ gbogbo bí ẹ sì.
Ìsìnkẹ́ báyìí náà.
Olúọmọ.
Ó ti pẹ́ gan. Ọmọ símúsì ìlú Àyìndé. Gbogbo pákàǹgà àjò ìfàwọ́sí ìlàtọ̀. Ọmọ sọ̀lì bọ́ tó ṣe. Ìsìnkí ẹ̀mọ́rin ọ̀.
Ògbó Yésù lè gbogbo bẹ̀.
A ní kò kí ń ṣẹ̀ṣẹ̀ náà kálé lọ́wọ́ dé. Ìsìnkí ẹ̀ a ní kò kí ń ṣẹ̀ṣẹ̀.
Kálé lọ́mọdé.
Ìsìnkí ọjọ́ yẹn máa rìn ó Pasuma. Ìsìnkí ẹ̀ tí wọ́n ti rò pé kíní kò lè bá wọn jẹ́ nìyàn ó padà. Dẹ̀mọ́ tí wọ́n fọwọ́ sọ̀yà pé ọmọ wa ni.
Ara mi ọjọ́ ẹ máa rè é Pasuma. Ìbọ̀lá tí wọ́n ti rè pin.
Oṣù ìsìnkí ẹ̀.
Kò lè bá wọn jẹ́ ní ọmọ ó padà. Ọmọ tí wọ́n fọwọ́ sọ́yà pé ọmọ wa ni.
Ìsìnkí ẹ̀ lọ́wọ́ yìí gbogbo ìgbà ọpẹ́ ní tiẹ̀ ìsìnkí ẹ̀ gbogbo ọ̀nà lọ́lọ́run ti yẹ fi kẹ́ ètò ayé ẹni bẹ̀rẹ̀ ò kọ́kọ́ kòrò àti lè dìde wádìí ìṣòro ó lè jù ìwọ tó mọ̀ kó padà di ọmọ tó ń sọ ó tiẹ̀ tí kọ́kọ́ rà òpin bó ti bọ́ o ó tiẹ̀ tí kọ́kọ́ rà òpin bó ti jù ó ti rò pé ó jẹ́ àpò síkẹ́ ẹ̀ kọ́ba òkè tó forúkọ rẹ̀ ẹ̀ ó síkì ẹ̀ lọ́lọ́bàdé lórúkọ ẹ̀ bá fọ́n káyé.
Àlàbí ọjọ́ ẹ máa rè é Pasuma. Ìbọ̀lá tí wọ́n ti rò pin. Pé kiri kò lè bá wọn jẹ́ ní ọmọ ó padà. Ọmọ tí wọ́n fọwọ́ sọ pé ọmọ wa ni.
Ìsìnkẹ́ ló sọ bẹ́ẹ̀ má dúró má jàpọ̀ ó sáré ẹ̀sọ́ dòjògbó.
Má dúró má jàgbọ́n, má sáré aṣáájú láyé.
Olóòlù. Ọba lóhùn Olóòlù Bọ́lájí. Ọba lóhùn náwó làbágàbà sí a ṣìmọ̀bà lóhùn ètò jẹ́ sáà ètò ọba lóhùn sáyìndì.
Ilẹ̀ olóòkóso patron Ogbófà, patron Ogbófà, èyí ọmọ alájà ó kárí olóòkóso patron PFC náà rè ó lọ́fà ó. Èèyàn kúnlẹ̀ àbáàkà ọba lóòrùn sáyédè ẹ tọ́jú mọ́ ọ̀ṣọ́ ìkídá olórí ọ̀dọ́ ni lọ́fà ogun sọmọ náà. Tó bá ṣe báyìí bẹ́ẹ̀ ni, tó bá ṣe báyìí kó tiẹ̀ tó di báyìí láti polówó ẹ̀. Àwọn alágọ́rọ̀ pé la pè ní bàbá ń kídá gbogbo Kwara nígbà yẹn lọ́hùn láàbàgàbà sódò di bẹ́ẹ̀. Olórí ọ̀dọ́ sani èèwọ̀ pé ìkídá wọn ò sọ̀rọ̀ ọmọ ikọ̀ èèyàn tá ó bá língà èèyàn bá língà mi táwọ́tá sálùkù bàbá ẹgbẹ́ PFC èèyàn kúnlẹ̀ làbàjọ́. Ọba lóhùn ọmọ tí mọ̀ mú ọ̀fà bẹ́ẹ̀ bá délé ẹ bá ń kí bàbá bàbá dáadáa nìyẹn. Bàbá rí mi wọ́n ò rí mi ibà sí òye wọ́n ṣàdúrà fún mi. Ọba lóhùn báńkì bàbá o báńkì máa mọ̀ lọ́ọ̀fà o. Pé asọ́là àtúní máa fi ṣe asọ́là àtúní máa fi ṣe gbogbo tó Ọlọ́run bàbá mi. Asọ́là àtúní máa fi ṣe gbogbo tó Olúwa bàbá mi o. Asọ́là àtúní máa fi ṣe.
Asálà tún ní máa fi ṣe.
Ọba lóhùn.
Asálà tún ní máa fi ṣe.
Ọba lóhùn ṣáìdì ọmọṣẹ́ sálòkó
Asálà tún ní gbogbo tọ́lọ́wọ́ bá fún mi.
patron PFC àwọn ẹnjìníà Fatai.
Asálà tún ní máa fi ṣe.
Sálòkó ẹ̀fọn àtọ́jú ẹnjìníà Fatai. Ẹ tọ́jú incoming senator Rafiu Ibrahim, senator Ibrahim Rafiu àwọn Sàràkí fò kọ́láṣọ́. Ojú Bọ́lájí Olóòlù àwọn tí wọ́n ti pẹ́ ti pẹ́ àwọn Rashidi Akini ìrìnàṣọ́ Rashidi Akini pírẹsidẹ́ntà yóò mọ̀ṣẹ́ Olóòlù mò ń láti kí ilé kan dáadáa. Bàbá ẹgbẹ́ wa ni bàbá ẹgbẹ́ PFC ní orúkẹjọ wa náà ni ìwọ fẹ́ràn Paso òun jẹ́ bàbá ẹgbẹ́ PFC lọ́fà sórí pé nǹkan kan náà ní aláàbílà àbáka gbà wá sẹ́kùnrin. Many people don't care me Paso. Ó ti bọ́ọ̀lù àjì ìdí olóòlù. Ìyẹn ti yẹ kí ní ìràṣìlẹ̀ o. Sálòkò tọ́jú ẹnjìníà Fatai. Ẹnjìníà Fatai ò bọ̀ ṣe o. Èèyàn kúnlẹ̀ òun Paso. Èèyàn iṣẹ́ iṣẹ́ àyè èèyàn iṣẹ́ sani ó pé àwùjọ o. Olóòlù ọkọ rábí. Ọkọ àmì náà tó mọ̀ òwò ṣe wọ́n. Bọ́lájí Olóòlù gbogbo olórin ọkọ rábìá. Ẹ bá ń tọ́jú múrí ìfẹ́ Òjìbọ́lá Pasuma. Ẹ bá ń tọ́jú múrí ìfẹ́ ọmọ mi Pasuma ọkùnrin. Ẹ tọ́jú òpó èsù lè mọ̀ràn dáadáa. Àwọn ọmọ Jíbọ́lá Pasuma rà fi gbogbo lọ́rin Olóòlù ó yá gbọ́ná ó yá jẹ́ ìpín ẹ̀dẹ̀bẹ̀ lọ́kàn.
Bóyá gbé mi dòbẹ̀ lọ́kàn. Òkúrè gbé mi dòbẹ̀ lọ́kàn.
Sálòkò gbẹ̀mí dèbẹ̀ lọ́kàn.
Gbé mi dòbẹ̀ lọ́kàn.
Yẹ̀kínì gbẹ̀mí dèbẹ̀ Rashidi.
Gbé mi dòbẹ̀ lọ́kàn.
Olóòlù gbẹ̀mí dèbẹ̀ lọ́kàn.
Gbé mi dòbẹ̀ lọ́kàn.
Ọkọ mi náà ti rí ọ.
Gbé mi dòbẹ̀ lọ́kàn.
Oṣolóòlù Olóòlù gbẹ̀mí dèbẹ̀ ń yá.
Gbé mi dòbẹ̀ lọ́kàn. Gbé mi dòbẹ̀ lọ́kàn.
Ìwọ ni kò gbẹ̀mí dèbẹ̀ ń yá.
Gbé mi dòbẹ̀ lọ́kàn. Ó ti mú mi lábẹ́ bíbá lọ.
Ó yá government house já máa lọ. Ó yá government house já máa lọ. Olóòlù ó yá government house já máa lọ. Ó yá òmù wọn débẹ̀ yá.
Ẹ̀yin lẹ́jọ́ ní Kwara.
Ọ̀túnba gbémi débẹ̀ lọ́kàn.
Ẹjọ́ máa yanjú ẹ̀ láàrin ra yín.
Gbémi débẹ̀ lọ́kàn.
Ọmọ Kwara làwa ṣùgbọ́n Èkó là ń gbé.
Gbémi débẹ̀ lọ́kàn.
Sálòkó.
Gbémi débẹ̀ lọ́kàn.
Àní gbẹ̀ndé bẹ̀ ẹnjìníà.
Gbémi débẹ̀ lọ́kàn.
Ẹnjìníà fàtà
Gbémi débẹ̀ lọ́kàn.
èèyàn tó mú alájà àlọ́fẹ́.
Gbémi débẹ̀ lọ́kàn.
Ẹjọ́ ọlá ní bàbá olóyè.
Ìsíkàlì.
Ọ̀la ní ìyí tó jẹ́ mùsùlùmá. Ọlá ní mùsùlùmá. Òun láàrẹ bàbá jí o gbogbo tó bá ló pe Pasuma lé lórí. Èní 14th of May, ọjọ́ Sátọ̀dé làbàgà ìyá 2022. Mùsùlùmá ọ̀la ní o bàbá olóyè ló pe Paso làbáìkà òṣèlè kan. Èèyàn tó mọ alájà àwọn òṣè.
Akíbárú sọ èké.
Ẹjọ ọmọ alájà ẹgbọ́n ta ló ní fóònù yìí ojú wá. Abáwọn rí fóònù làbí ó bá ká. Ẹni bá ní fóònù kó wá bá mánéjà kúnlẹ̀ láàbàkàlà bí òun amúlẹ̀ lọ, àmọ́ ó máa púrúfù pé tìyẹ́ ni wàá sọ nọ́mbà yẹn àdè máa pé ó máa rí nkìkúnlẹ̀ láàbàkàlà bí ó ká tó múlẹ̀ lọ. Ó yá gbẹ̀ǹdè bẹ̀ lọ́kàn.
Gbémi débẹ̀ lọ́kàn. Ó bá tó sọ pé Amẹ́ríkà lọ́wọ́ kan.
Ọmọ alájà fátá ẹ̀ sálòkò yín pétrọ̀ yìí
Gbémi débẹ̀ lọ́kàn. Gbémi débẹ̀ lọ́kàn.
àní gbẹ̀ǹdè bẹ̀ yìí.
Gbémi débẹ̀ lọ́kàn.
Abíọ́dún mú síta fà ooo.
Gbémi débẹ̀ lọ́kàn.
Abíọ́dún mú síta fà.
Olú ọmọ gbémi débẹ̀ lọ́kàn.
Òṣèmú sí láfa Abíọ́dún.
Gbémi débẹ̀ lọ́kàn.
Abíọ́dún ní ọgọ́ wọn ṣe.
Gbémi débẹ̀ lọ́kàn. Ṣáó Súlẹ̀ gbémi débẹ̀
Ṣé tí bá ti gbé ẹ̀dẹ̀bẹ̀ tán òní bọ́ sílẹ̀ ò pàṣẹ o. Ó gbé mi lè bọ̀ lọ́kàn.
Olóòmọ aládé ó pọ̀ ó pọ̀.
Òṣè Abíọ́dún mi Mustapha. Abíọ́dún Mustapha. Abíọ́dún Mustapha. Ọkọ̀ táwa jídá ọmọṣọ́.
Abíọ́dún.
Mustapha ń bè. Ọkọ̀ táwa jídá bíntín-láyé. General Manager Freedom
Honorable Shadow.
Freedom Investment gbogbo Port Harcourt, CEO Malam Table Water gbogbo ọ̀fàlà àbákà ọ̀ṣẹ́ òbí ọdún.
Ayọ̀lẹ̀.
Àfẹsí ètò ẹ̀rọ̀ṣọ́. Tọ́jú arájì àkókò aláya Shama rice dealer Kwara State tó mọ̀ ṣe aláya rice dealer ò ṣe rice dealer àwọn ẹ̀ẹ́dẹ́gbọ̀n àkókò.
Ọ̀gẹ́rẹ́.
Ẹ ó yá bí tí láyé bàbá wá sí látù.
Yóò wáyé máa yà ní tèmi o.
Abẹ́ ọkọ̀ bí tí láyé tá a Júdà ó wáyé mọ́yá ní tèmi.
Yóò wáyé máa yà ní tèmi. Ọ̀gẹ́rẹ́. Honorable Shadow.
Ọkọ̀ bí tí láyé tó jẹ́ tá a Júdà o.
Yóò wáyé máa yà ní tèmi o.
Àbíọdún ó wáyé mọ́yá ní tèmi o arábẹ́. Ó wáyé mọ́yá ní tèmi.
Olú ọmọ èèyàn wa. Ayọ̀lẹ̀ èèyàn wa.
Ọlọ́ bàbá Màlíkì. Ilẹ̀ bàbá Màlíkì ọ̀gbọ̀nṣọ́. Èèyàn aláàyá ni ó pè àkókò. Rice dealer ní Kwara mọ́ṣọ́. Èèyàn mọ́gàjí sáìnì. Èèyàn mọ́ jínẹ́jọ́ sáìnì ọ̀gbọ̀nṣọ́. Bàtọ́jú ló kó so bàbá ẹgbẹ́. Bàbá ẹgbẹ́ PFC yẹn. Kwara State yẹlọ fà ó. Lóko so ọ̀gbọ̀nṣọ́. Ọmọ filẹ̀ ẹgbẹ́ òwàbè jẹ́wọ́ abẹ́.
Ṣé ọmọ bá tẹ̀?
Mustapha.
Báwo ọmọ bá tẹ̀?
Mustapha filẹ̀ ẹgbẹ́ o jẹ́wọ́ abẹ́.
Ṣé ọmọ bá tẹ̀?
Aláya náà o.
Báwo ọmọ bá tẹ̀?
Ẹ̀yà gbàgọ́gọ́ aláya o.
Ọláyà o.
Ẹ bá ń gbàgọ́gọ́ aláya o.
Wọ́n wọ ọláyà o.
Èèyàn Súlẹ̀mọ́nà òpóyè o, aláya o. Èèyàn Sùláìmọ́nà òpóyè o. Òpóyè rédíò pìrìsẹ́ńtà. Ọmọ tèmi Alábí Pasuma o. Olóyà olóyà òpóyè. Ọmọ tèmi Alábí ìmọ́lẹ̀ o. Ẹ agogo ẹ kì í mẹ́sà mi kọ́rí mi wò ó. Aláya o. Ojú sálòkó. Aláya tuntun sani ìbàṣojú. Ẹ kì í mẹ́sà mi kọ́rí mi wò ó. Aláya o. Bóyá jẹ́wọ́. Aláya tuntun sani ìbàṣojú. Ọkọ̀ àṣàbí ọkọ̀ àṣàní kò dẹ̀ lè dẹ́wọ́ kò lè gá èmi àdẹ́wọ́ èmi àfákọ́sí torí màá gbà fún mú ọmọ èmi àṣàkọ̀.
Àwọn tó bá fún ọmọ lè ṣàbọ̀.
Ọkọ̀ àṣàbí ọkọ̀ àṣàní aláya bó ti gbà fún mú ọmọ
Ó lè ṣàbọ̀.
àwọn tí ó gbà fún mú ọmọ lè ṣàkọ̀. Aláya ọkọ̀ àṣàbí ọkọ̀ àṣàní. Wo àwọn tèmi wo sábà yìí náà sọ pé orin tí bá ń kọ́ kò dá lè ṣá. Táwọn kan bá ń jókòó ọ̀sán fẹ́rẹ̀ bàbá wọn. Ọkọ̀ àṣàbí ní ọ̀rọ̀. Rice dealer ní Kwara. Rice dealer ní Kwara o. Ọlá bàbá wa rí ìṣoṣo. Ọlá bàbá fáwọn àṣemọ̀ ṣe. Ọládàdé sọ́tà mo ṣe. Bàbá ìlíà o. Ìyá pàṣọ ọ̀gá ọba. Ẹ bá ń tọ́jú máa jùlọ sọ. Mọ́gàjì ọkọ̀ búkì èèyàn. Alábí ó yẹ sọ̀rọ̀ àgbẹ̀tàkùn. Sálẹ̀kọ́ àwọn kan bá ń jókòó lè rọ̀. Aláyẹ agogo Ọlọ́run ló ṣàyẹ̀ mí gẹ́gẹ́ bí àná bí ó. Sálẹ̀kọ́ lókòso